The gods be high.
Ó ní kí òrìṣà omi kó mọtí yó.
The gods be high.
Ariwo tọmọkùnrin ń pànìyàn pé jẹ́ kí òrìṣà inú omi kó mọtí yó.
Be high.
Ọmọdé òmòwé ó ń pè lówe, ọmọdé òmò ògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Ẹ mọ ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ̀rí ẹ̀rí, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, kò rí. Boom.
They don collect my bottle. I no dey run.
Na video we dey o. Man, because of simple mami water do your job. See o.
Mami water no vex o.
Don do im job.
Mami water no vex o. Na video we dey shoot o. I say show the leg make dem see am o. Abeg, mami water no vex o. Na video we dey shoot o. Abeg o.
Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n gbàgbọ́ wípé n tó ń jẹ́ Mami Water wà. Àwọn ọlọ́sùn wọ́n sì máa ń pariwo rẹ̀. Òun ló dífá fún ọmọkùnrin yìí níbi tí ó ti ń pariwo wípé kí Mami Water wá ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Kò sì pẹ́ kò jìnnà, kò ju ìṣẹ́jú kan lọ náà ni Mami Water dá lóhùn. Àwọn èèyàn ní kì í ṣe Mami Water. Oríṣiríṣi ni àwọn èèyàn ń sọ, ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ ń wo fọ́nrán yìí, kí lẹ̀yin lérò? Ẹ gbàgbọ́ o, ẹ gbàgbọ́, ẹ bá mi kọ́ ń tẹ lérò sábẹ́ comment section, nítorí pé fídíò yìí ohun ìyàlẹ́nu gbáà ló jẹ́ o, tó jẹ́ wípé omi sì wú jáde pẹ̀lú ìbínú, ó ṣe ọmọkùnrin yìí léṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ya fíìmù ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn Yorùbá filmmakers, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ń kú lẹ́nu ọjọ́ mẹ́ta ìpẹ́pẹ́pẹ́. Àwọn èèyàn, àwọn oníṣẹ̀ṣe ń sọ fún wọn wípé bí wọ́n ṣe ń sọ story fíìmù tí wọ́n ń sọ wípé kì í ṣe bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n ṣe máa sọ, wípé wọ́n ń ṣe lòdì sí ìṣẹ̀ṣe. Àwọn Yíbò náà ń sọ tiwọn. Kí lẹ̀yin lérò? Ẹ bá mi kọ sábẹ́ comment section. Ṣé Mami Water ló bínú àbí omi kàn rú sí àsìkò? Kí ló lè fà á? Ẹ bá ń kọ sábẹ́ comment section, kẹ́ sì bá ń pín fídíò yìí.